Àwọn náà ń sọ tiwọn, àwọn Haúsá ń sọ yín, wọ́n sọ Haúsá, ọmọ ọkùnrin ṣe báyìí, Haúsá á gbọ́. Kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe. Àwa Yorùbá nìkan la máa sọ pé speak English, speak English. Àwọn parents mi kan mọ̀ ọdún sọ ọdún pàkan máa jù kan aláwọ̀n sí ìlú.
Look this place.
Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Interviewer and
Mummy, kí ẹ bá fún Yorùbá, ẹsẹ̀ rẹ̀ mí o.
Ó ṣe kí Ẹsẹ̀ mi ó mi.
Ẹsẹ̀ mi.
Because nísìnyí, Yorùbá jà ní nínú ọ̀rọ̀ tẹ́ sọ, òyìnbó tẹ́ sọ, ó lọ bí 40%.
40, thank God pé kò jù bẹ́ẹ̀ lọ.
Or 30%.
A dúpẹ́ pé kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ti pé.
A dúpẹ́ pé kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé orí tí n bá wà ní, tó bá yẹ pé inú kíláàsì gangan mo ti fẹ́ kọ́ iṣẹ́, tí n bá fẹ́ sọ Yorùbá láì ṣe àmúlùmọ́là, ohun tí ó kàn lè mú mi ṣe àmúlùmọ́là nítorí pé ibi tí n bá ti wà ní kíláàsì wáyé pé àwọn ọmọ Íbò, àwọn ọmọ tí wọn ò gbédè Yorùbá bá wà, láti lè má jẹ́ kó jẹ́ pé mo kàn sọ̀rọ̀ gbúrúgbú kalẹ̀ tí wọ́n ní nǹkan kó kan dì mú orí tiwọn, a máa fi Yorùbá, a máa lù so that àwọn náà lè rí nǹkan mú, wọ́n lè rí nǹkan mú dání. Ẹ̀yin ọmọ ìsìn náà sì nígbà pé ọ̀pọ̀lọpọ̀ yín náà Yorùbá ní nǹkan míì tá a bá sọ lédè Yorùbá, ẹ̀ ń tètè kò tètè yé, ṣùgbọ́n tá a bá mú lédè, tá a bá fi gbé Gẹ̀ẹ́sì mọ́, ó máa yé wọn. Ṣé wàá rí nǹkan tá a máa fi ń ṣe jù ni pé nínú kíláàsì àti àwa Yorùbá tá à ń kọ́ èdè Yorùbá, a sì rí pé àwọn ọmọ míì, nǹkan tí òkè fẹ́ kán fẹ́ kọ́ Yorùbá ni pé wọ́n máa ń wò pé tíṣà míì á kàn sọ Yorùbá lọ gbúgbúgbúgbúgbúgbú, wọ́n á máa sọ pé èyí tí ò gbọ́ Yorùbá rárá, ẹ máa sọ wetin dey talk jàre, àgàgà ní Èkó wa táwa, wetin dey talk, wetin dey go jàre. Ṣùgbọ́n nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ní fi irú yẹn, a máa ń rí wọn, a máa ń gbọ́ wọ́n máa ń sọ lẹ́yìn àwọn ìyá wa táwọn máa ń sọ̀rọ̀ Yorùbá tíṣà míì lẹ́yìn pé àwọn ọmọ kan tó ń kọ́ àwọn ọmọ tèmi kan. But nígbà míì tá a bá ń lù fún wọn, tá a bá ń fi English fi túmọ̀ ẹ̀ nígbà míì pé nǹkan tá à ń kọ́, topic tá à ń kọ́, nǹkan tó ń pè ní lédè Yorùbá, nǹkan tó ń pè ní lédè Gẹ̀ẹ́sì, tá a gbìyànjú láti ṣe bẹ́ẹ̀ fún wọn, ó máa ń wù wọ́n. Ìgbà míì gan wọn kì í fẹ́ kí irú èmi kù ní kí n lọ kíláàsì. Mo ti rí àwọn tíṣà míì tó ń kọ́ wọn pé wọ́n máa inú máa ń run wọ́n sí ni. Wọ́n máa sọ pé nǹkan tó ń kọ́ kò tiẹ̀ yé wọn rárá, kò ṣe kinní kan. Àwọn yẹn ní wọ́n ní àwọn gbọ́dọ̀ sọ Yorùbá. Ẹ̀ lè ṣẹ́ ni wọ́n á ní ẹ̀sọ́ Yorùbá. Even Unilag, àwọn tó ń kọ́ lecturer tó ń kọ́ èdè Yorùbá, English náà fi ń kọ́ wọn. Gbogbo òwe wọn, English náà fi kọ́ gbogbo ẹ̀. Pé kinní kan pé ẹ̀ lè yọ. Wọ́n bá prepare marking scheme fún wa ní WAEC, English náà máa wọ́n lé English, àwọn instruction náà máa ṣe gbogbo wọn ní kinní tó dà á lè yé everybody. Àwọn bẹ́ẹ̀ tó ìyànjú náà là ń gbà. Ọlọ́run kó gbà yàn, kó gbà fún wa.
Àmín o.
Interviewer and interviewee.
Ṣé olùkọ́ lélẹ́yìí àbẹ̀wò?
Fídíò yìí.
Ó yá, pápápá kó jáwó nǹkan tó gbé síbẹ̀.
Fídíò ah.